Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ibikíbi tí gbogbo yín bá ti ń gbọ́ mi ní àgbáyé. Ẹ káàárọ̀ o. Èmi náà ní o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ mi, ká tún fi ọ̀rọ̀ jomi omi òtóró, ká tún fi tóra wa létí. Ẹ súnmọ́ bí, ẹ dìde, ẹ lajú yín, ẹ latí yín, ẹ la ọkàn yín. Ṣe rí ohun tó ń lọ ní House of Assembly? Kí n tó continue ọ̀rọ̀ mi, Bàbá Tinubu, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ kú democracy, democracy tí gbogbo ìlú tó ti fọ́, tó ti fọ́. Ọlọ́run má jẹ́ kó fọ́ mọ́ yín lórí tán. Ẹ pẹ̀lẹ́. Mo gbàdúrà fún yín pé ẹ ní ṣubú dànù. Ṣùgbọ́n àwọn Yorùbá ló sọ wípé tó tó ṣe bí òwe o, pé tí ojú bá ń pojú gbẹ ẹni, òwe ló ń pa fún ni. Ṣíṣubú tí ẹ ṣubú lánàá, èmi ò mọ̀ nípa nǹkan tẹ́ àwọn èèyàn fẹ́ sọ o, ṣùgbọ́n Ọlọ́run ó ń já yín lé nǹkan náà díẹ̀díẹ̀ ni pé kẹ́ ṣe the needful. Bàbá Tinubu, ẹ ṣe the needful o, n tó yẹ kẹ́ ṣe. Ó ti pé ọdún kan sìn tá ti ń pariwo pé Yorùbá nation la fẹ́, Yorùbá nation la fẹ́. Ọdún 8 ni Buhari fi fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Ẹ dìde o, bàbá Tinubu. Ẹ ní wọn sọ fún yín o. Ẹ dìde kẹ́ ṣe the right thing. Tí ẹ bá ṣe the right thing, ẹ̀yin gan, ẹ̀mí yín á balẹ̀, ọkàn yín á balẹ̀, ẹ rebi tí àgbà ń rè níjọ́ tọ́lọ́run bá lásìkò dé. Ṣùgbọ́n tí ẹ bá ṣe the right thing, ẹ̀yin gan ò mà lè nífọ̀kànbalẹ̀. Àwọn ọmọ lẹ́yìn náà máa kó lẹ̀ yìí, àwọn ọmọ ọmọ làwọn lè máa kó lẹ̀ yìí. Ẹ dẹ̀ rí nǹkan tí àwọn ọmọ Fúlàní ń dán lára wò. Ẹ dìde kẹ́ ṣe the rightful thing o, bàbá Tinubu. Senators, representatives, etí yín mélòó? Ẹ tó 400, ṣé 170 àbí kí ló ń pe 400? Gbogbo yín dẹ̀ wá ń bẹ̀. Fúlàní ń patú lórí gbogbo yín. Ẹ wá ní ẹ lọ́ọ̀yà, ẹ lẹ́ dókítọ̀, ẹ lẹ́wọ̀ educated. Ṣé kìí ṣe miseducation nìyí? Fúlàní sọ fún yín pé àwọn ò fẹ́, wọ́n ṣe láwọn ò fẹ́ regional. Bẹ́ẹ̀ náà ló ń sọ wípé àwọn ò gbà kẹ́ ban open grazing, àwọn ò fẹ́ ṣe ranch torí ọ̀daràn darandaran ni wọ́n. Wọ́n rí gbogbo ibi tí ilé ayé ń lọ, ṣùgbọ́n wọ́n fẹ́ lo AK-47, but wọn ò fẹ́ modern ranching láti máa lọ kó ẹran wọn jẹ. Fúlàní ń sọ fún yín wípé àwọn màálùú citizen Nàìjíríà ni wọ́n. Gbogbo yín dẹ̀ dákẹ́ and give you useless and stupid excuses. Ṣe ti wá di morons or imbeciles ni, tó jẹ́ pé ẹran lẹ́tún máa kà mọ́ èèyàn ní Nàìjíríà? Àwọn ti bá yín wé, èyí tẹ́ wà ní Senate àti House of Representatives. Tí ò bá jẹ́ pé nǹkan mi, wọ́n ti forí yín gbálẹ̀. Ìlú wo náà ti ń ka ẹran mọ́ èèyàn tí ò bá jẹ́ àwọn ọ̀daràn, àwọn ẹranko ènìyàn tẹ dà wá pọ̀, tán irú irú pọ̀ mọ́ ṣàpà, tán da adìẹ pẹ̀lú pẹ̀lẹ́yẹlé pọ̀? Ìlú wo ló ti ń sọ pé ẹran ó ní right láti lọ síbi tó máa lọ ní orílẹ̀-èdè ìlú tó rí wọn pé? Ṣé ẹ̀yin people yìí ẹ̀ gbádùn ni, àbí wọ́n sọ yín látara ẹni, àbí àbórí yín ò kàn tiẹ̀ fẹ́ pẹ́ ṣá? Kí ló kọlù yín, especially ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní House of Assembly, tẹ́ wà ní Senate? Haúsá ló gbé bill jáde pé open grazing need to be banned. Kò sí kankan nu yín tó sọ̀rọ̀. Prince Will Akpabio, ó sọ̀rọ̀, ó tún kó jẹ. Ọmọ àlè ló máa ń sọ̀rọ̀ tó máa ń kó jẹ. Wọ́n ní Senate president ni ẹ́, you cannot define what a citizen is. Non-entity Fúlàní ló wá ń sọ fún ẹ wípé Cow àwọn náà, citizen of Nigeria ni wọ́n. Ibi tó bá dẹ̀ wọ́n lọ́ lè jẹ̀ sí. Ẹ̀rí pórí yín ti dàrú. Ẹ kàn kàwé ni, ẹ̀ nílàkàì. Èní yìí mi ò wá láti wá fọwọ́ pa yín lórí. Mo fẹ́ wá ṣí yín létí ni, kí n sọ̀rọ̀ burúkú fún yín, torí pé orí yín ò pé. A dẹ̀ ti ń sọ ipe à ń lọ, ẹni rọ́ ni wọ́n. Nàìjíríà lè fẹ́ kú sí, ibẹ̀ náà lè máa kú sí, torí by the time tí kú bá wọlé tọ̀ yín wá lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa lọ jẹ́wọ́ fún Ọlọ́run ń tẹ̀gbẹ́lẹ̀ ayé yín wá ṣe. Fúlàní sọ fún yín pé ẹ ní right nínú constitution. Ṣó wà nínú constitution pé ẹran màálù wọn citizen náà tún ni? Ṣé káwọn Yorùbá náà sọ pé ẹdìyẹ àwọn àtajá àwọn citizen ni, wọ́n lè lọ sóko lóko? Tó bá jẹ́ pé citizen ni, kó lọ sí ìlú wọn, kó máa lọ ṣe ṣàbá Fúlàní tọ́ ni. Gbogbo èyí tẹ wà ní Senate àti House of Assembly, ẹ ní balls, ẹ ní guts. You are gutless. Ẹ ní courage, ẹ ní boldness kankan. You don't want to speak truth to power. Wọ́n ti ṣépè fún yín. Tá a bá gbàdúrà fún yín pàápàá, kò lè mọ yín, torí ẹni èpè, ìwà èpè lẹ́wù. Nígbà tí Fúlàní ní ẹranko citizen ni pẹ̀lú àwa èèyàn, ẹ tí mọ̀ pé orí wọn ti dàrú. Ẹ tí mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yóò gbọ́dọ̀ máa gbé, kò gbọ́dọ̀ máa bá àwọn èèyàn ṣe. Wọ́n ready láti gbé AK-47, wọ́n fẹ́ wọ the best plane, the best car, ṣùgbọ́n wọ́n ready láti ronú pé ẹran lójú títì nínú ibi táwọn èèyàn ń gbé kò bá ojú mu. Ẹ̀ẹ́dẹ̀ nílàákàyè. À ń sọ pé a fẹ́ Yorùbá nation. Ẹgbẹ́ Gbòòwò nítorí ẹ̀, ẹgbẹ́ Kánú nítorí ẹ̀, ẹ tì wọ́n mọ́lé. Yìí tẹ́ ẹ tì mọ́lé, ẹgbẹ́ kú out of the country. Ṣùgbọ́n àwọn ọmọ Fúlàní sọ fún yín pé àwọn ti dá ISWAP sílẹ̀, Islamic State of West African Province. ISWAP is known all over the world as a terrorist organization, but ní Nàìjíríà, organization, legitimized organization ni. Àbúrò Boko Haram ni wọ́n. Isa Pantami wà ń bẹ̀, ààrẹ, igbákejì ààrẹ gan, òun ni patron wọn, ṣùgbọ́n kò sí kankan nù yín tó care about it. We are living with animals and you are justifying it. You are all morons, imbeciles ní gbogbo yín. Ẹ kóra yín jọ, ẹ mọ̀jú pé kẹfẹ́ gbowó lọ. Ẹ ń gba 29 million. You cannot even give hardworking citizen ordinary 200,000. They cannot rent an apartment, one single room, for 400,000, but you are collecting 29 million on a monthly basis. Ẹ wá ní kẹ́ má sink ìlú. Olórí burúkú ni gbogbo yín, olórí burúkú. Ẹ̀ẹ́dẹ̀ ní kówó yìí lọ síbi kankan. Tí Wigwe ò bá kọ́ yín lọ́gbọ́n, you will land by force, by fire. Ẹ máa land by túláàsì, because you are all acting stupidly, like morons, like imbeciles. I'm not afraid of any one of you. Whatever tí a bá fẹ́ ṣe, kẹ́ tètè abẹ̀rẹ̀ sí ní ṣe, torí pé kí ni? Ọlọ́wọ́ gbọgbọrọ lọ́lọ́run. His hand is stretched against you people, and that's why you are thinking like crazy people. Ẹ ní any common sense or wisdom anymore. You want to ruin the country. Your children will be affected, your grandchildren will be affected, but you don't care. You are all narcissists. Your nature ó ti defy common sense, wisdom. Nítorí náà lẹ ṣe ń hùwà bí aṣiwèrè. Aṣiwèrè ní ẹ dẹ̀ fẹ́ fi ilé ayé kọ̀rọ̀ jọ, ẹ dẹ̀ ní dúró jẹ́. ISWAP is Islamic State of West Africa Province. So you want the Christian to now to say we want to start our own Christian province. Ẹ fi 90 billion, ẹ kó lé wọn lọ́wọ́ kan lọ sí Mecca. Ṣé ń gbà tán dé, wọ́n dá industry lẹ́ni? Ẹ tún máa bọ́ wọn. So if the Christian now says they want their own money too, you will not start talking. If the traditionalists say they want their own money, you will not start agitating. Ṣáà pé ẹ ti ya wèrè. And you call it one Nigeria. Where is one Nigeria when the Fulanis can roam about and start killing everybody without any recourse? They will take their cows into people's farm. Is that not invasion of privacy? Is that not trespassing? Is there no law in Nigeria that speaks about trespassing and guilty by that offense?
But you people don't give a crap about it. Ẹ gbalẹ̀ máa jẹ́ o. Kí ẹ alájú yẹn ọmọ Yorùbá, ẹ súnmọ́ bíbá yìí, kẹ́ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, kẹ́ sọ fún bàbá Tinubu. If ISWAP can be established, then Yoruba nation must stand. Biafra too can go and let everybody go their own separate ways. We can't be with these animals and call ourselves Nigerians. We are not Nigerians. We are a conglomerate of nations. Conglomerate of nations. Yoruba nation, Biafra nation. The Plateau are there. The Edos are there. The Benue are there. Why are you calling us Nigerians? There's no homogeneity in all of us. We don't speak the same language. We have no moral ethos. We don't have the same philosophy towards life. No culture, no tradition are the same. And you are binding us together and saying that you are Nigerians. We are not Nigerians. There's nothing Nigerian about any one of us. We don't even understand one another. If we don't speak English, I cannot understand an Hausa man. I cannot understand an Igbo man except we speak English. Is English our lingua franca? Is this our indigenous language? The bastard British that took us as a colony, they are speaking their own language. How come they didn't adopt one of our languages as their own language? Are the French speaking English? Are the Germans speaking English? Why we Yorubas are going to be speaking English or the Igbos speaking English? Is that their indigenous language? And you are all there saying you are legislating. You are legislating rubbish, nonsense. You have all lost your common sense, so you better go and find it and start legislating proper, correct, cerebral laws. Because ó dàbí pé your cerebral acuity is lost. Kò dàbí ẹni pé orí yín pé mọ́. Ṣé ògùn Fúlàní ló ràn yín ni? Àbí màálù tó ń bá sùn tẹ́ jẹ́ ló dà yín lọ́pọlọ rú? Ẹ lọ́pọlọ lórí kankan mọ́. Kí ló ṣe yín gan? Ṣọ́ ṣépè fún yín ni? Ṣọ́ bá yín wí ni? Ẹ dẹ̀ fẹ́ sọ wá aráàlú dolòṣì, ẹ fẹ́ sọ wá àpọ̀dàkalẹ̀ ká má lè rórí. Ah, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn. If ISWAP can be established in Nigeria, then Yoruba nation will take place. Biafra will also will go. The Igbos want to go. Yorubas want to go. Those who want to follow the animals, the Fulani and their cows, let them go. And let's know what is left in the country. Let's divide it. That is why there's a dictionary that says divide, split, separate, divorce. That means everybody can go their separate ways. Or kò sí divorce nínú yín. Kò tí sẹ́ni tó separate pẹ̀lú ìyàwó ẹ̀. Among you legislators, gbogbo yín lẹ ní perfect wife and perfect husbands. A lot of you are bastards. You are bastards. I say it with a full chest. Most of you there are morons. Ẹ kàn lọ́bẹ̀ ẹ lọ kówó jẹ ni. Owó yẹn ò dé ní last. Kò sí tó ń pẹ́ lọ́wọ́ anybody àfi Ọlọ́run. It cannot last o. You cannot continue to think the people that are supposed to be your constituents, that are supposed to serve, are dumb or stupid. We are not stupid. A lot of you are not even, you are not elected. You rigged it. You force yourself there because of the money, because of the largesse. But it won't last. If it lasts, it won't bring you joy. It will not bring you joy. Because you are suffering the common man because they are voiceless, they are powerless. But that God will speak for them. God will speak for them. Their blood will be upon your head. Those that you have killed intentionally, unknowingly, compromisingly, complicitly, their blood will begin to speak against you. Just like Abel's blood was speaking against Cain. Their blood will start speaking against you from now on. And you people, you will witness, you will experience the fury, the anger, and the onslaught of God. We that were in abroad, you think we want to stay here? We want to come back to our homeland. There is no light 24/7. I have been in America for over 46 years. Wọn ò mú lọ́lọ́. Except there's a disaster. And at worst, within 48 hours, they will restore light. No good roads. No drinkable water. And yet, You are calling us a rich country. How can we be rich when basic necessities of life is not even present in the country? But you people want to buy plane, you want to buy Maserati, you want to buy the best, live in the best mansion, while common man cannot afford to live in a decent one bedroom. Common man cannot even afford to eat two square meals a day in Nigeria, and you say we are rich, and you say we are equal. Is there any equality in that? Those of you that put yourself in that assembly, o, ẹ lọ rọrí yín o. You have lost your cerebral acuity. You have nothing left in that cerebrum. It is dried up. And you are wasting away. You think you are doing anything tangible? You are wasting away. Baba Tinubu, ẹ sọ̀rọ̀ sókè o. Ẹ bá pa pípa, ẹ má pa pín níjẹ o. Tí ẹ bá dákẹ́ nínú situation tá a wà yìí, tí ẹ jẹ́ kí ISWAP take place. Ẹ gbé Ìgbòho, ọdún 2 lẹ́yìn àti Buhari lẹ fi gbé lọ sí ẹ̀yìn odi. Ẹ gbé Nnamdi Kanu, ẹ kidnap ẹ, ẹ gbé wálé, ẹ gbé fi sẹ́wọ̀n. Ṣùgbọ́n àwọn Fúlàní wọ́n ń rìn àtàwọn ọmọ wọn tí wọn ò lè fìdí ìgò kọ̀wé, wọ́n ń gbé AK-47, and you will not allow intelligent people that knew where guns come from to carry even a knife. Ẹ dẹ̀ ní wọ́n Nàìjíríà, wọ́n ti bá yín wí. Bàbá Tinubu, ẹ mọ̀ pé tẹ́ bá wo kíní mi, òtítọ́ ọ̀rọ̀ ni mo ń sọ fún yín o. I'm not mincing words. Mi ò dẹ̀ sọ láti fàbùkù kàn yín, but àgbàlagbà ò kí ń wà nílùú kórí ọmọ tuntun wọ́. Orí wa ti ń wọ́ Nàìjíríà, orí wa ti ń pa. Kí ló dé? Ẹ kì í èèyàn kì í ṣe lórí náà fi ń ṣe lórí ní síbẹ̀ yìí lẹ́sọ̀ pé ẹ fẹ́ lọ, ẹ̀yin ló kàn. Wọ́n dẹ̀ ti gbé yín débẹ̀, Ọlọ́run ti gbé yín débẹ̀. Ẹ ṣe the needful, ẹ ṣe nǹkan tí àwọn ọmọ ènìyàn ní wọ́n máa dùn sí yín. Ẹ ṣe nǹkan tó ní máa fèpè ránṣẹ́ sí ìrandíran yín. Àtúbọ̀tán yín, ẹ̀yin ọ̀rọ̀ ni ẹ wojú àti sọ ọjọ́ tẹ máa wà ní sàré tí ẹnìkan kan ní báyìí wà ń bẹ̀. Ẹ̀yin òun rò yẹn ni ẹ lè dàgbà tó yìí kẹ má ro àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ìjọ mélòó ló kù nílé ayé téèyàn fẹ́ gbé tó ń wọ̀ ìwúrin? Bàbá Tinubu, ẹ ṣe needful o. You need to do the needful. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Mo wá sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo. Tí ISWAP bá lè establish Islamic State of West Africa Province, kí ló dé táwọn ọmọ Yorùbá ò lè lọ? Àwa dẹ̀ fẹ́ ṣe tiwa legitimately. Ẹ gbà. Fulani is imposing whatever they want on that country as if they own Nigeria. Who are they? Do we know them from the get-go? They came to invade the north. And now they're telling us what they want without any recourse. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn.